Ìjọ Redeem, Redeemed Christian Church of God, ìjọ Jésù ni o. A rán mi sí ìjọ náà. Olúwa ní sọ fún ìjọ náà pé kí wọ́n dìde kán gbàdúrà. I saw what I saw in the spirit realm. Ohun tí mo rí lélẹ̀, I saw this, báwo mo fẹ́ pè náà, I saw snake, I saw snakes on the altar. Number one, ìjọ Deeper Life, ìjọ Foursquare, Assemblies of God, Assemblies of God. Mo rí kí nǹkan túká, mo rí ìjà, kí ìjà, ìjà, ìjà àti ìtúká ńlá níwájú ìjọ náà. Ìjọ tí ẹ pé jẹ́ ìjọ mìíràn, ìjọ Christ Apostolic Church. Ah, Jésù adíjọ rẹ̀ mú ọ, kì í ṣe gbogbo nǹkan la lè sọ síta. À ń pariwo Ọlọ́run 1930 o. No, nígbà tá a wà ní 2024, à ń pariwo Ọlọ́run 94, Ọlọ́run 94 years ago. Kí ló ṣe Ọlọ́run 2024, 2024 sà? Sọlọ́run ò sí mọ́ ni. Àwọn kan ń ṣègbé sínú ẹ̀ṣẹ̀, wọ́n ń ṣègbé sínú ayé búburú yìí. Àwa ìránṣẹ́ Ọlọ́run afọwọ́lẹ́rán, à ń dìbẹ́tì káàkiri, à ń ágíù káàkiri. Nísìnyí ní churches nísìnyí, àwa sọ di ibi tí àwa sọ di orí ìtàgé, a sọ di comedy show stage.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Mo kí yín níbi tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Àsìkò tá a wà yìí, àsìkò òjò ní òjò wẹ́líwẹ́lí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ nínú fídíò, ẹ rí i pé òjò náà ó ń rọ̀, òjò ìtura yóò rọ̀ sọ̀dẹ̀ kó wà wà o. Èyí ni mo fi ń kí yín níbi ẹ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí. Mo wà pẹ̀lú Prophet T.O. Abraham. Mo kì í sà.
Hallelujah o, ẹ ṣé gan olóòtú.
Ẹ ṣeun.
Ẹ ṣé, God bless you, sir.
Ẹ ṣeun sà.
All right.
Ẹ ṣeun. Tọ́ nípa ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run àkókò yìí, ó jẹ́ nǹkan tí ó ń wu ọ̀pọ̀lọpọ̀ láti mọ̀, láti gbọ́ nípa ẹ̀, torí irú àsìkò tá a wà yìí gan. Ẹ sì ní àwọn àsọtẹ́lẹ̀ kan wà tí Ọlọ́run fi hàn yín. Ẹ ṣí ká wò.
Hallelujah.
Hallelujah.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Prophet T.O. Abraham. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olóòtú sọ, mo fẹ́ kí gbogbo ènìyàn tí ó ń gbọ́ mi káàkiri, ẹ jọ̀ọ́ bá mi pín fọ́nrán yìí, bá mi pín. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá mọ̀, àwọn ikọ̀ Ọlọ́run gbogbo tó bá mọ̀, jẹ́ káwọn náà jẹ́ kán rí wò, jẹ́ kán rí gbọ́. Ohun Olúwa fún àkókò yìí ni. A rán mi sí ìran àwa ikọ̀ àti ìríjú. Lóòótọ́ ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí, ẹ lè máa wò pé ta lọmọ kékeré tó ń sọ̀rọ̀, ọmọ ni mo jẹ́ fún yín sà. Ṣùgbọ́n Jésù Kristi, Ọlọ́run tó pè wá, tó rán wa níṣẹ́, ó rán mi níṣẹ́ sí wa. Ó dẹ̀ ní kí n bá wa sọ àwọn ọ̀rọ̀ kan. Àkọ́kọ́ òun leléyìí, a rán mi sí àwọn ìjọ kan, ṣùgbọ́n kí n tó lọ sínú àsọtẹ́lẹ̀ lórí ti ìjọ yẹn, mi ò dẹ̀ ní fẹ́ kí ẹ táàgì àbí kẹ máa lẹ́yìn táàgì àwọn nǹkan bá sọ tó bá kan àwọn ọ̀rọ̀ kan. Màá fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ná. Bíbélì náà sọ, ó ní ọ̀rọ̀ àgbélébùú, ó ní bí ọ̀rọ̀ aṣiwèrè ni létí àwọn tó ń ṣègbé. Ọlọ́run dẹ̀ fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. Ní àkọ́kọ́ ọ̀rọ̀ yìí, Olúwa rán mi, ó ní kí n sọ fún gbogbo ikọ̀ àti ìríjú káàkiri àgbáńlá ayé wípé kí a ṣọ́ra lọ́pọ̀lọpọ̀
fún
Ó ní kí a ṣọ́ra lọ́pọ̀lọpọ̀. Mo rí nínú mo pèdè kan nínú ọ̀rọ̀ mi kan gbà kan tí mo sọ wípé a mú mi lọ nínú agbára Ọlọ́run lọ sí conference kan tí òkùnkùn ṣe. A kàn mú mi gbọ́ àwọn nǹkan tí wọ́n sọ ńbẹ̀ nínú àdúrà. Inú àdúrà mo ti máa inú àdúrà láti mú mi gbọ́ wípé kí n gbọ́ àwọn nǹkan tí wọ́n sọ nínú
àwùjọ yẹn.
Àwùjọ yẹn. Lára àwọn tí mo dẹ̀ gbọ́, òun náà ni àwọn nǹkan tí mo rí tó yẹ pé ó ti ń fara hàn nísìn.
Bíi kíni?
Àkọ́kọ́, òun ni arrow of distraction or spirit of distraction. Nǹkan yìí Sátánì ń lò gidi gan lọ́wọ́lọ́wọ́ báyìí láwùjọ àwa ìránṣẹ́ Ọlọ́run. We are highly distracted. Spirit of debate, argument is now so rampant among us. A ò dẹ̀ kà sí, à ń kà sí pé bóyá à ń wò ó pé bóyá ẹ bí mo ṣe ẹ mo nímọ̀ jùlọ, mo ṣe ń fìmọ̀ mi hàn ẹ bí mo ṣe at least mo ṣe kinní kan, mo ṣe kinní kan. No, àti bẹ́ẹ̀ ni ẹ assignment gangan tá a gbélé wa lọ́wọ́ àti gbélẹ̀, kò sí ìpòǹgbẹ fún ìjèrè ọkàn mọ́. Àwọn ènìyàn àwọn kan ń ṣègbé sínú ẹ̀ṣẹ̀, wọ́n ń ṣègbé sínú ayé búburú yìí. Àwa ìránṣẹ́ Ọlọ́run afọwọ́lẹ́rán, à ń dìbẹ́tì káàkiri, à ń ágíù káàkiri. Àwọn kan tiẹ̀ wá ń ṣe kinní kan tí yẹ pé ẹ jẹ́ kí n túbọ̀ clear dáadáa so that ká mọ̀. Pásítọ̀ kan wàásù nísìn, àwọn kan wọ́n á gbọ́ wàásù ẹ̀, wọ́n á máa wábì kan tẹ́ pé bí ó ṣe mistake àbí bóyá ó sọ̀rọ̀ kan bákan bákan tó yẹ pé kinní kan kinní kan, wọ́n á pick ibẹ̀, wọ́n á gbé lọ sí ṣọ́ọ̀ṣì wọn, wọ́n á máa wá yànnà náà lórí altar. Ní nǹkan tó bẹ̀rẹ̀ pé ohun tí pásítọ̀ yẹn dẹ̀ sọ kò ní pé not at least it's not as it's something bad or whatever, but we just want to prove pé yes, we are among knowledge, at least more better than, at least I'm better than this person when it comes to interpreting the scripture.
Ẹ má bínú, ṣé bírú ti orin Tọ́pẹ́ Àlàbí tó kọrin kan pé mo dẹ ẹbọ, mo dẹ ẹbọ, ṣé bírú something like that táwọn èèyàn máa ń gbìyànjú àti sọ àbí báwo?
Olóòtú, ẹ ṣe jàre. Ṣẹ́rí ọ̀rọ̀ tí olórin Tọ́pẹ́ Àlàbí nìyẹn, àwa ikọ̀ àti ìríjú lèmi ń sọ yìí.
Ó yé mi, mo kàn fi yẹn ṣe àpẹẹrẹ wọnú ẹ̀.
Ṣẹ́rí ti Irú yẹn nìṣe, mo rántí ńgbà táwọn ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tó ń tọ́ ní tí wọ́n gbé fọ́nrán ẹ̀ bọ́ta, tí wọ́n kọ àwọn orin kankan tó kọ tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú pé kinní.
táwọn èèyàn wá ń
Ṣẹ́rí aspect yẹn, òun ló yé màmá yẹn ló yé. Mi ò fẹ́ lọ mọ́ọ̀ṣì jù nínú ẹ̀.
Lápá abẹ yẹn.
Ṣùgbọ́n nǹkan kan tó wà níbẹ̀ ni pé ojú olórin náà ni o, òjò olórin náà ni o, jẹ́ oníwàásù náà ni o, ìránṣẹ́ Ọlọ́run náà ni ẹ́. Ẹ jẹ́ ká wà very careful pẹ̀lú àwọn nǹkan tá a bá ń sọ jáde látẹnu wa. Ẹni tó kọ orin bẹ́ẹ̀, ó mọ nǹkan tí òun rí, ó dẹ̀ mọ nǹkan tó mìnì lọ́kàn ẹ̀ tó fi mú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Torí èmi fẹ́ lọ much jù sí aspect yẹn, èmi kàn fẹ́ lọ ṣàn án pé the Lord said to me, Olúwa sọ fún mi ni, ó ní the body of Christ, especially the ministers forum, the ministers fold, ó ní Sátánì ó ló ń gbé ọwọ́ gidi gan-an lórí àwa ìránṣẹ́ Ọlọ́run ní àkókò ìgán. Ó ní bẹ́ẹ̀ mú kí ọ̀pọ̀lọpọ̀ kó máa lose focus. Altar nísìn ní churches nísìn, àwa sọ di ibi tí àwa sọ di orí ìtàgé, a sọ di comedy show stage. Altar nísìn ní church nísìn, àwa sọ di oríṣiríṣi altar nísìn. Eléyìí á gbọ́ wàásù bàbá Adébóyè àbí ó gbọ́ wàásù lágbájá, á gbé wá sórí eléyìí pé bẹ́ẹ̀ náà ni pé ẹni ókè nísìn. Olóòtú, ẹ jẹ́ kí n sọ orí eléyìí nísìn. Bàbá Adébóyè sọ̀rọ̀ kan, gbogbo wa náà la gbọ́ ọ̀rọ̀ yẹn trend nígbà yẹn tí wọ́n ní bàbá ní àwọn gbàdúrà pé wọ́n bá wọn ṣe tíì nínú yàrá àwọn, àwọn wá gbàdúrà pé Olúwa wá join me, bless this tea, kìnìkan kìnìkan. Wọ́n làwọn bá dẹ̀ mu tíì, wọ́n ní gbẹ́rẹ́ táwọn dẹ̀ gbé tíì, táwọn dẹ̀ gbé kọ́ọ̀pù ẹ̀ lẹ̀, bàtà àwọn dẹ̀ ní káwọn náwó gbé tíì, àwọn rí pé tíì ní ká rọra wò wọ́n nínú kọ́ọ̀pù. Àwọn èèyàn bá dẹ̀ sí ní gbé ọ̀rọ̀ yẹn pé àá kí bàbá wa sọ brand irú tíì tó jẹ́ tó mu, ń gbé bàbá ń tà láti sọ pé ẹ ṣé Ọlọ́run ló mu tíì ni, ṣé Ọlọ́run mu tíì ni? Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ káàkiri ńgbà yẹn. Ọ̀rọ̀ yẹn trend gan, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi bú bàbá àgbàlagbà yẹn. Mo kàn fẹ́ sọ fún wa, gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, in fact ọ̀pọ̀lọpọ̀ gbé kíní ẹ̀ sórí òun lọ Time yẹn bẹ́ẹ̀ ni o, ó trend gan lórí social media nígbà yẹn.
Social media.
Even gan time yẹn gan ní many churches, òun lẹ́nu mi fún wàásù lórí ọ̀tà. Ṣé ohun tá a rán ẹ nìyẹn?
Jẹ́ ń sọ kankan fún wọn, gbogbo àwọn aránṣẹ́ náà, ẹgbẹ́ ilé dáadáa, ẹgbẹ́ ilé dáadáa. Bàbá tó sọ nǹkan ó sì ń bẹ̀ o, èmi náà ò sí ń bẹ̀, Ọlọ́run nìkan ló jẹ́ ẹlẹ́rìí. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kí ló kan tiẹ̀ ń bẹ̀? And number two ni pé àwọn bàbá tá à ń sọ yìí nísìnyí, they have been in this thing for many, many years, many decades. Ìwọ tó ṣẹ̀ gba Jésù lánàá bíi 10 years ago, you are not proving up, popping up and proving that at least you are somebody. Who are you? Gbà tí mo gbọ́ gbogbo ẹ olóòtú mi, gbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo wà so moved, mo wá rẹ́rìn-ín. Mo bá àwọn pásítọ̀ mi gbogbo sọ̀rọ̀ yẹn. Mo ní àwọn èèyàn ò tí ì rí encounter. Mo ní èmi gan tí mo rárá kéré, mo ní ti máa sọ one or two encounters tá a ti rí. Mo ní ìgbà tí bàbá sọ̀rọ̀ tí kéré ní encounter Ọlọ́run tá à ń sọ nípa ẹ̀. Ibi tó bá mọ Ọlọ́run mọ lórí mọ. Má fi encounter tiẹ̀ bó ṣe bó lu arìn máa fi máa wé ààrẹ on the equal stage with Baba Adeboye or whatever. Baba Adeboye is not God. Ènìyàn ni ó wojú Olúwa ni. Àwa náà tá a jókòó yìí, ó níbi táwa náà táwa dé tá a dẹ̀ rí. Torí ẹ̀, let's stop all those things. Ẹlòmíì, wọ́n bú bàbá yẹn gan ní àkókò yẹn gan, wọ́n bú gan. Olótú.
Àgbọ́yé.
Jẹ́ n sọ lé ó lè dàbí àwọn ẹlòmíì lè jáde under comment section kọ́ máa bú mi pé bákan bákan. That is your own cup of tea anyway. O lọ mọ Ọlọ́run. Àkókò yìí lọ́wọ́ ó fẹ́ tú ara ẹ̀ jáde fún gbogbo ènìyàn, ó fẹ́ fi títóbi agbára ẹ̀ hàn, ó fẹ́ ṣe bí ìgbàanì. Ọkàn àwa ìránṣẹ́ Ọlọ́run ìsìn àtàwọn àtàpẹ́ Ọlọ́run sí, ó ti jìnnà fáàsì Ọlọ́run gan. À ń pariwo Ọlọ́run 1930 o, no, nígbà tá a wà ní 2024, à ń pariwo Ọlọ́run 94, Ọlọ́run 94 years ago. Kí ló ṣe Ọlọ́run 2024, 2024 sà? Sọlọ́run ò sí mọ́ ni? Àwọn bàbá yẹn wọ Ọlọ́run ní sà, wọ́n wá ní, wọ́n wá ní. Mo ti gbàdúrà rí pé kò sówó lọ́wọ́ mi rí rárá àtọ́ tó sówó lọ́wọ́ mi rárá. Àdẹ pray, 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 Olúwa kìnìkan kìnìkan. Ìgbà tó Ọlọ́run dẹ̀ máa ṣe, mi ò mọ bówó ṣe dé náà àpò mi. Àwọn kan, ìgbà tó yá, àwọn kan bú miracle money. Wọ́n láwọn Apostle Justice Suleiman, àwọn pásítọ̀ kan, wọ́n ní ẹ fake kìnìkan kìnìkan. Please, èyí tó bá jẹ́, èyí tó bá jẹ́ fake, àwọn ló mọ̀. Ṣùgbọ́n mo kàn fẹ́ kó yé wa pé God is real. Ohun tó fà á tó fi dàbí pé a ò rí ìfarahàn rẹ̀ bíi tìgbàanì ni wípé we are too busy criticizing, too busy with mundane things, too busy fighting each other, pastors fighting each other, mocking each other. Eh?
Ẹ má bínú, ẹ sọ gbólóhùn kan lẹ́ẹ̀kan wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run criticize ara wọn, criticizing each other.
Yes, sir.
Ṣé ẹ máa wò pé ìyẹn gangan ló máa jẹ́ kí wọ́n túbọ̀ máa sán ṣòkòtò wọn dáadáa? Fún àpẹẹrẹ, irú eléyìí tẹ́ sọ lẹ́ẹ̀kan pé kò sówó lọ́wọ́ yín, ẹ gbàdúrà, ẹ bówó nú àpò yín. Irú yẹn, àwọn míì lè sọ wípé, and tabadẹ̀ ní àwò pẹ̀lú táwọn náà sọ nípa pé èèyàn ó lè jẹ́ owó téèyàn gbàgbé sínú àpò lèèyàn padà rí, irú yẹn ńkọ́?
Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n eléyìí tí mo ra sọ, miracle money or whatever, God is so ẹ̀sà. Gbogbo ẹni tó ń gbọ́ mi, gbọ́ mi dáadáa, God is so real. Èmi ò wá ń bí láti wá máa láti máa puff.
Pé miracle money wà.
No, Ọlọ́run sì ń ṣe bẹbẹ ju, ó sì ń ṣe bẹbẹ bíi ti gbàánì. Ok, ọjọ́ kan a wà ní program ní church. Mo wá ní gbogbo èèyàn yọ fóònù yín bọ́ta, gbé sókè. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún ìrànlọ́wọ́ kan, fún whatever, fún just a financial miracle or whatever, lift it up. And I prayed. I prayed simple prayer. Mo dẹ̀ ṣe prayer tán, padà ṣe parí ẹ̀ tán, so about two people came to me, "Sir, bẹ́ẹ̀ ṣe prayer tán nísìnyí, I received this, I received this." Ìyẹn lèmi sì ń gbọ́. Ìgbà tí máa wọnú ọ́fíìsì mi, àṣé mi gan ti gba èmi náà bá tó bá láti from nowhere.
Tẹ́ẹ̀dẹ̀ mẹ́ni yẹn.
Mi ò mẹ́ni yẹn. Má bẹ̀ sí ní trace pé talẹ́ ní, talẹ́ ní. Má bẹ̀ sí ní trace pé talẹ́ ní yìí o.
Ṣé wàá padà rẹ nìyẹn?
I don't even know. Torí ẹ, Ọlọ́run kàn fẹ́ fi ara ẹ̀ hàn ni.
Ṣé ẹ máa wò pé bóyá ara àwọn tán ti bóyá ti ṣèlérí owó fún yín tẹ́lẹ̀ ńgbà pé tàbí àwọn tó ti lákàtì? Torí èmi báyìí, mo máa ń ṣe kinní kan, mo lákàtì àwọn èèyàn kan lọ́wọ́ tẹ́ pé gbà míì mo kàn lè dédé wò pé ah, Àbúrò mi yìí, jẹ́ kí n tiẹ̀ fún ní kankan lónìí. Mo kàn lè wò báyìí, màá kàn sọ èdè owó sí. Ìgbà míì nǹkan kan mìíràn ti kú rẹ̀, mo lè send ẹ̀ sí yẹn, mi ní pípẹ́ ló ló yá account ẹ̀ wo, èmi ó máa bá tèmi lọ ni. Ìgbà míì tá a bá jọ sọ̀rọ̀, mo ní aṣọ olówó tí mo send á lóun tí ẹ̀ wo gan án, òun gbà láti ó máa sọ pé òun ti rí. Èmi á pè mí later pé òun rí owó tí mo send. Irú yẹn ṣé òkú bí àrùn kan bẹ́yẹn ló ṣẹlẹ̀?
Ẹ ṣe rí.
Ó lè wá jádùá ló jẹ́ kó gbà ó, but ṣé ẹ̀ mọ̀ òkú
coincidental Ó yé mi, coincidental. Èyí tẹ́ ẹ sọ yẹn nísìnyí, ìyẹn là ń pè ní coincidental, should I say coincidental intervention àbí coincidental miracle? Fine. Ṣe rí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Bó bá ṣe tinú àpò tí mo bówó, táàdẹ̀ tó gbàdúrà, táwọn tí mi ò expect tó jẹ́ tó wá ń fún mi testimony nínú ìjọ, tèmi gan tó máa wọnú ọ́fíìsì tí mo tún máa wo fóònù tí mo tún bá alert at exactly that time, that one is no more just coincidental, it's real. Ó real ni. Ọlọ́run kàn fẹ́ jẹ́ kó kí n mọ̀ pé nítòótọ́ òun ni Ọlọ́run. Kì í ṣe pé it's not, kì í ṣe nǹkan tẹ́gbà máa ṣe every time ó pé bí pé ẹ̀yà ẹgbẹ́ fóònù sókè, ó yá kìnnìkan kìnnìkan. No, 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 I don't do that. I was just led that time. Ntọ́lọ́run bá dẹ̀ lead yàn fún, you will surely see the result. Tó bá ti jẹ́ pé ọba àwọn ọba ló tọ́ ló darí rẹ̀ tàbí ló sọ fún pé kò ṣe, ó yàtọ̀ sí pé ẹ ẹ ẹ Johnson, ẹ Apostle Johnson lè máa ṣe báyìí, yékèmí náà ṣe bẹ́ẹ̀, ìyẹn yàtọ̀. Ọlọ́run lead mi lákòókò yẹn ni. Ṣe ń get báyìí?
Àgbọ́yé.
Ìwé àwọn mìíràn tó yẹ pé bóyá ó ń wówó ilé tí ò sówó ilé nǹkan kan báyìí, agbàdúrà tán, miraculously Ọlọ́run dẹ̀ pèsè fún. Mo ti rí ẹni tẹ́ pé ó ń fẹ́ lọ sílùú òyìnbó, agbàdúrà bẹ́yẹn náà, ó wá bá mi, a pray pray lórí visa, Ọlọ́run dẹ̀ ṣe visa sí Amẹ́ríkà. Ó wá kú owó, ó ní ẹ̀sà, kò sí any help, kò sí kankan, kò sí family, kò sí. Mo ní Ọlọ́run máa ṣe visa yìí kò ní expire mọ́ ẹ lọ́wọ́. Àwọn adẹ́gbàdúrà. We pray with her. She came back later. Ẹ̀sà, from nowhere, somebody gave me this, somebody gave me this, somebody gave me $100, somebody gave me this. Ẹ̀sà, ẹni sìn ó ti wà ń lo òyìnbó báyìí. I think it's Maryland or New York, Maryland now tó wà báyìí ní America. Torí ẹ, God is real. Ṣùgbọ́n ibẹ̀ yẹn gangan kọ́ ni mo ń lọ, ó níbi tí mo ń lọ ń bẹ̀. Message for the ministers mo ń lọ yìí. Ọlọ́run mú mi gbọ́ nínú àdúrà wípé sọ fún àwọn ikọ̀ mi gbogbo, they are highly distracted. They are highly distracted. They are no more one. They are no more unified.
Pé wọ́n ti pín yẹlẹyẹlẹ.
Wọ́n ti pín yẹlẹyẹlẹ. They are no more unified. Ó ní wọ́n ti pín yẹlẹyẹlẹ. They are no more unified. Ó ní sọ fún wọn gidi gan. Ó ní spirit of argument, debating, ó ní it has taken over. They are no more unified. They are not focusing on the assignment again. They are not focusing. Oh my God. They are not focusing on the assignment again. Ohun Olúwa ni tí a fẹ́ràn mi fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó gbọ́ mi káàkiri àgbáláyé, not only in Nigeria, everywhere, abusing each other on social platform. This pastor will come on social platform, abuse this one. This one will come, abuse this one. This one will come, abuse this one. Please, let's stop that. Ẹ jẹ́ ká stop wẹ̀. It's a message from the Lord for you. Ẹ jẹ́ ká stop wẹ̀. Ẹ jẹ́ ká stop wẹ̀. Ṣé a fẹ́ sọ pé ẹ̀ṣẹ̀ ni social ṣé ogun ni àbẹ́ṣẹ̀ ni pé Ọlọ́run fún wa ní social media ni? It's a very good thing now, so that you go there, deliver ohun tó bá ní, deliver ohun tó bá fẹ́ deliver, kó deliver. Ṣùgbọ́n some people are now using it against the body of Christ. Eléyàwó wa nísìnyí sẹ́ kó wàásù, gbogbo wàásù ẹ̀sà kí pásọ̀ máa dìdí ní ọjọ́ Sunday. Mi ò mẹ́ni tó pe pásọ̀ mi ò pásọ̀ mi ló pe rẹ̀ sà o. Àwa tọ́lọ́ ń pe àtó nǹkan sà o. Mi ò mẹ́ni tó pe pásọ̀ mi sà. Kò dìdí bọ́ sórí ọ́tà, kó máa fi pásọ̀ ẹlẹgbẹ́ máa wàásù lórí ọ̀tà. Is that a message? Ṣé n ta ní kó sọ fún àwọn member tó ń gbọ́ ẹnìyẹn? Ẹlòmíì báyìí ó lè yẹ kí politics báyìí ló máa ń gbá. From A to Z, politics ni o lórí ọ̀tà. No salvation, no word, no message of salvation, no message of healing. Aláìsàn wá, ó tún gbá ìsàn padà lọ. A ò dẹ̀ takú ti Ọlọ́run ká wá ojú Olúwa gidi gan. Lẹ́nìkan bá tún wojú Olúwa nísìnyí, tọ́lọ́run da orí ọ̀fẹ́ tó dágbára lù, tó dorí ọ̀fẹ́ lù, tó tún pray nísìnyí, tí miracle tún ṣẹlẹ̀, wọ́n á tún ní ẹ fake ni, wọ́n á ní ẹ ó ń lo kinní kan kinní kan. Lóòótọ́, àwọn tó ń lo oríṣiríṣi pọ̀ nísìnyí, ṣùgbọ́n tọ́lọ́run bá farahàn, Nínú àwọn ìpele ìyanu kan, wàá mọ̀ pé eléyìí kọjá ògùn, eléyìí kọjá dúdú, eléyìí ọwọ́ Ọlọ́run ló wà ní eléyìí. Ẹ̀ tún máa criticize yẹn náà. Mi ò rí wọn bá wí náà lọ títí, torí pé ọ̀pọ̀lọpọ̀ náà ló ń fake ẹ̀ náà. Mo ti rí ẹni tẹ́ pé ó fake, tó fake èèyàn sínú pósí. Mi ì mọ nǹkan tán ṣe fún ẹni yẹn náà, bóyá mi ì mọ orú ìjẹ́sẹ̀ tán fẹ́ ẹni yẹn náà, tẹ́ pé for a particular time, tẹ́ pé á fi ṣe mí, tẹ́ pé kò ní kú o, á fi ṣe mí. Time yẹn gbé, ó ní time tí kìnìún ẹ̀ máa ṣiṣẹ́ dà. Wọ́n dẹ̀ gbé wá sí church, wọ́n wá gbé wá tí wọ́n ń pray, pásítọ̀ náà wọ́n ń pray, yeah, come up, come up, come alive, come alive, receive life, receive life. Òun náà wọ́n á dìde, wọ́n á receive, wọ́n á pariwo pé yéé, òkú ti jí, òkú ti jí o. Ta ẹ ó jí yẹn, ta ló ń tàn? Oh, let's be realistic. Kì í ṣe òkú tẹ́lẹ̀ o, all because ó fẹ́ fi fa èrò wá. Iṣẹ́ Olúwa kọ́ nìyẹn o. Ẹ̀yin tẹ́ ń stage miracle, ẹ̀yin tẹ́ ń stage miracle, iṣẹ́ Olúwa kọ́ nìyẹn. Miracle is still real. Lọ wá ojú Olúwa. Àwọn nǹkan yìí, ohun tó Olúwa bá mi sọ lélẹ̀ nínú àdúrà, ó ní, hear what they are saying, hear what the enemies are saying in their conference against the minister fold. Ó ní, let's attack them with spirit of dissension, spirit of disunity, distraction. Let's attack them with spirit of debating on the unnecessary. And this thing is eating up the body of Christ. Eh? People are dying. Ẹ sà, àwọn èèyàn ń kú sà. Ẹni mélòó nínú wọn ló là ń darí sí ọ̀nà tóóró sí ìyè? Ẹni mélòó là ń darí sí ọ̀nà tóóró sí ìyè? Ẹ̀yin ikọ̀ àti ìríjú, Ọlọ́run máa bi wá o. Ọlọ́run á bi wá o. Ah, Ọlọ́run á bi wá o. Ẹ jẹ́ ká yí padà. Iṣẹ́ ìránṣẹ́ kọ́ lélẹ́yìí tí a rí ọ̀pọ̀lọpọ̀ wa láṣẹ. Bẹ́ẹ̀ ni, torí ti máa béèrè máa ní. Mo rántí ìgbà tó Olúwa pè mí ńgbà náà. Mo sọ̀rọ̀ mi, mo ti sọ̀rọ̀ mi rí, mo ti fi ọ̀rọ̀ mi, mo ti sọ sórí ọ̀rọ̀ mi díẹ̀. Náà sírí Ọlọ́run lèmi. Mo ní mi ò ṣiṣẹ́ ìránṣẹ́ pé láyé mi ò ṣe. Bẹ́ẹ̀ ni, ó lóun máa pa mí, ó máa lọ́lẹ́gbẹ̀ẹ́ títí bá àwọn èèyàn máa, ẹni tí mi ò mọ̀ rí, a máa bá mi. A máa fún mi mẹ́sẹ̀gì, màá ní mi ò ṣiṣẹ́. Ó rẹ́ lòmíì ńlẹ̀ kó lọ bẹ́ lòmíì. Ìgbà tí mo dẹ̀ máa gbà á, mo gbà á bí ẹni pé kò sọ́la mọ́ ni. Mo gbà á pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Báwo ni wọn náà ṣe gba ìpè lónìí? A kàn ṣiṣẹ́ yẹn bó ṣe wù wá pé kò kú sẹ́ni tó máa mú wa sí. Please, let's change. Message tó ló rán mi sí wa nìyẹn. The body of Christ, the minister's fold is broken into pieces, is broken apart. No unity. Olúwa ní pé no. Ìsọjí ìkẹyìn tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni o, ó ń bọ̀, ó ń bọ̀, ó ti ń farahàn báyìí. Ọlọ́run ti ń gbé kalẹ̀ báyìí. Ṣùgbọ́n nǹkan kan tó wá bà mí lẹ́rù, tó bà mí lẹ́rù bẹ́ẹ̀ ni pé God is going to use the unexpected most. Bẹ́ẹ̀ ni, the unexpected most lọ́lọ́ máa lò.
Táwọn èèyàn ò rò tẹ́lẹ̀.
The unexpected most lọ́lọ́ máa lò. Because àwa tí à ń pariwo rẹ̀ gangan gangan gbogbo tí gbogbo a rò pé bóyá mọ̀ tá a ṣe gbogbo ẹ̀kọ́. No, we have failed God. Let's go back to God and ask for mercy. Ká lọ bọ́ lọ́hùn, ká béèrè fún àánú. We have disappointed God a lot. Ẹ jẹ́ ká yí padà. Ẹ jẹ́ ká yí padà. À ń fẹ̀dí ara wa síta fún àwọn aláìgbàgbọ́ gbogbo tó ń gbọ́ wa. Ètò rẹ̀ ní sọ̀pọ̀lọpọ̀ sọ pé òun ò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Bí ọkàn òun ò ní gbàgbọ́ òun. All because ohun tó ń bá pàdé gbogbo. Ẹ ṣe stop gbogbo ilé ìtẹ̀ ṣe. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí is not just ordinary. It's from the P, it's from, I saw it, I heard it. The Lord said a conference is going on. Hear what they are saying. And they were talking mostly on the ministers, how they want to disunify us and scatter us, so that they can scatter the church of Christ, so that they can weaken the interest of going to church in the heart of people. Tá bá dẹ̀ wo nísìnyí, ohun tó ti ń ṣẹlẹ̀ nísìnyí, àwọn tó ní ọjọ́ Sunday nísìnyí, ẹ wò àwọn tó wà nílé sí àwọn tó wà ní churches. Amplification system la kàn ń gbáriwo system káàkiri, microphone là ń gbọ́ kiri. Àwọn tó wà nílé ju àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì lọ. Wọ́n á ní kí làwọn tó fẹ́ rí wọn láwọn tí wọ́n á ní pé èyí táwọn ti ètò ìjà àwọn ti rí ó ti tó gẹ́. Ọwọ́ àwa ikọ̀ yìí dẹ̀ ló wà, ọwọ́ àwa ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ló wà. Olúwa rán mi sí wa pé ká yí padà. Ohun tó Olúwa rán mi sí wa ni that the enemy is at work. The enemy is at work. The enemy is at work. And number two thing I saw also, that the Lord also spoke to me and also revealed to me along the line, òun ni pé many will be replaced.
Many will be replaced. A ó pààrọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ohun tí ọ̀run ṣe lọ́wọ́lọ́wọ́ tó sọ nísìnyí pé a ó pààrọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ẹlòmíràn sì rò pé òun wà relevant in God's sight, in whatever. And meanwhile, God, Ọlọ́run ti replace ẹ̀. A ó pààrọ̀ ọ̀pọ̀lọpọ̀. A ó pààrọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ikọ̀ àti ìríjú, ẹ yí padà. Lórúkọ Jésù, a ò ní dẹ́bọ rúbi, a ò ní gbọ́fà ayé o.
Àmín.
Lórúkọ Jésù, a ò ní gbọ́fà ayé o.
Àmín.
Bákan náà sà, Ọlọ́run rán mi sí bàbá kan. Mi ò bá wọn pàdé rí o. Mi ò tí ì rí wọn rí, mi ò bá wọn pàdé rí. I don't know, but mi ò bá wọn pàdé báyìí rí, mi ò tí ì mọ whatever. Wọ́n pe bàbá yẹn ní Reverend Isaac Ọmọlẹ́yìn. Reverend Isaac Ọmọlẹ́yìn. Ṣùgbọ́n mo wá lọ wádìí, mo wá lọ try láti lọ wo Facebook àbí nǹkan kan. I want to know bóyá bóyá possible kan ṣáà wà lórí kinní.
Pé ẹ tẹ̀ sí Google o.
Mo wá get to know pé bóyá Ìlọrin bí nǹkan lọ́wọ́ wà bí Kwara State. Ẹ jọ̀wọ́ bàbá, mi ò mọ̀ wọ́n rí.
Ẹ dẹ̀ gbọ́rúkọ yẹn rí tẹ́lẹ̀?
Torí ẹ̀, bàbá, the Lord send me to you. Please sir, more grace sir, more anointing sir. The Lord asked me to tell you this message, Daddy. I don't know your contact. I don't know how to reach out to you. I don't know. But tá a bá fún yín lórí ọ̀fẹ́ láti gbọ́ fọ́nrán yìí, á wù mí kí daddy náà kan ṣiṣẹ́ lórí ẹ̀. Bàbá lẹ jẹ́ fún wa. I see you in my vision grooming youth ministers. And I see you also leading them into the field for the work of the evangelism. I see great revival coming. And I see you as one of the leading army force that God is going to use to lead this host of youth minister to cause this mighty revival. Daddy, the Lord will help you, sir. Daddy, the Lord will help you, sir. Ohun tá a mú mi rí, ohun tá a mú message tí a rán mi sí yín nìyẹn sir. Message tí a rán mi sí yín nìyẹn sir. Ó ní òun commission iṣẹ́ ńlá yẹn lé yín lọ́wọ́ gidi gan ni. Lórúkọ Jésù, the Lord will uphold you in the mighty name of Jesus.
Amen. Àmín.
Olóòtú, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé God is replacing. God said to me that he will be replacing. Pé òun á máa pààrọ̀ àwọn kan.
Ẹ̀ á máa pààrọ̀.
Ṣé rí àwọn kan wà tẹ́ pé ẹ̀sà Ọlọ́run ti pààrọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n dẹ̀ mọ̀. Ṣé pé orúkọ la ṣì ń orúkọ náà ṣì ń òun náà ṣì ń jẹ́ náà ṣì ń maintain.
Wọ́n sì lè jẹ́.
Gbogbo àwa ikọ̀ àti ìrìjú tá à ń gbọ́ mi, ó lè máa ní ìsọkúsọ wo ni máa yín sọ. Ó rí mi bí ìlànà òrí mi jẹta o. Ebi kọ́ ló bá mi wá o, ṣùgbọ́n mo wá jíṣẹ́ Olúwa fún wa ni o. Ẹ jẹ́ kí gbogbo wa ká sán ṣòkòtò wa dáadáa, ká tẹ̀ ṣiṣẹ́ Olúwa bó ti fẹ́ ká ṣe. Ẹ jẹ́ ká san. Please, gbogbo àwa tá a máa ń jáde síra wa lórí social media, those of us coming on social media abusing each other, pastors abusing pastors, saying that you are correcting this, you are correcting. No, ní kò má correct. If you want to correct, correct politely. Stop abusing. Correct politely. Stop abusing. Like one man kan, wọ́n pe man kan ní ṣé fún mi lórúkọ láti dárúkọ. Wọ́n pe man kan náà ní Abel Damina.
Ẹ dá.
Abel Damina. Mo ti gbọ́ program ẹ̀, mo ti gbọ́ kìíní ẹ̀ dáadáa rí. Ó wà ní, mi ò rí lè mọ ibi tó wà, bóyá Akwa Ibom ni o, bóyá I don't know, bóyá Akwa Ibom side yẹn ni o. Together with all some other ministers, please let love lead. Ẹ jẹ́ kí ìfẹ́ kó jọba. We are disintegrated. A ò wà ní ìṣọ̀kan. Ohun tí èṣù fẹ́ ráàyè wọlé leléyìí. People are now going to churches now. They are now attending to programs or to church forcefully. Pẹ̀lú agídí náà fún lọ church nísìn. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sà. Iṣẹ́ tí àwọn bàbá bàbá wa ṣe, àwọn bàbá wa Apostle Joseph Ayọ̀ Babalọ́lá, àwa aláìjẹ́ kí iṣẹ́ yẹn yọ. Olóòtú, kí mo wí sà, ẹ gbọ́ mi sà.
Àgbọ́yé. Àgbọ́yé.
Àwa aláìjẹ́ kí iṣẹ́ àwọn bàbá yẹn yọ. Why? Because ohun tí àwa gbé, ohun tí a gbé lọ́wọ́, ohun tí a gbé sójú. Olóòtú, Ọlọ́run fi ìran kan hàn mí. Thank God, thank you Holy Spirit. Ipa mú mi rántí bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, á tún mú mi rántí ẹ̀. Mélòó mo fẹ́ máa sọ? Àwọn nǹkan míì àá sọ àdàbí bí apá ń parọ́. Ọlọ́run fi ìran kan hàn mí sà. Nínú ìran yẹn mo rí pé Olúwa sọ fún mi, bẹ́ẹ̀ ìran ni mo tiẹ̀ rí. Bàmú á rí ìran yẹn tán, mo wá gbóhùn yẹn sọ fún ó ní pé sọ fún àwọn ikọ̀ mi, ó dẹ̀ sọ jáde fún gbogbo ìpín ká gbàdúrà gidi gan. Ẹ ṣá, mo dẹ̀ rí àwọn spirit, mo dẹ̀ rí àwọn kinní yẹn jáde in form of a beast.
Bí ẹranko búburú ni, kò jọyàn, kò jọ ẹranko, bó ṣe rí nìyẹn. Kò jọyàn, kò jọ ẹranko. Wọ́n wá pọ̀. Ìgbà tí mo rí kíní ẹ̀gá, ẹ̀rù bọ́ bá èmi. Wọ́n wọ́n pé, "Ah, what kind of thing is this?" Wọ́n á béèrè béèrè, "Who are these people?" Ó ní they have gone before, but they are back now. Mo ní, "Who are they?" Ó ní wọ́n ti, ó ní a ti lé wọn tẹ́lẹ̀, ó ní ṣùgbọ́n wọ́n ti padà fúlì báyìí. Mo láwọn wo nìyẹn? Ó láwọn ní òrìṣà náà tí Àpọ́sù Joseph Babalọlá tó lé, bẹ́ẹ̀ ni tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ gbogbo tí wọ́n lé, tí wọ́n fi àdúrà lé oníṣẹ́ orí eléyìí ń ṣe pé ògùn àbí nǹkan kan, àwọn eléyìí tó kọjá gbogbo yẹn, wọ́n pọ̀ tó ń wọlé wá. Mo wá gbóhùn tó sọ fún mi pé ó ní ẹ gbà, ó ní ẹ ṣiṣẹ́ ẹ̀yin ọmọ yìí, ẹ má jẹ́ kí iṣẹ́ àwọn ìgbàanì kó bàjẹ́, ẹ dẹ̀ má jẹ́ kí ikú Jésù kó ṣe kí ni o, kó parun. Ó ní ẹ ṣiṣẹ́ tó pé kí ni, ó ní pé pẹ̀lú, ó ní pé with the arrival of these people, ó ní if care is not taken, people will not go to church again. Ó ní this thing you are seeing coming, ó ní àwọn nǹkan tó rí tó dé yìí, tó ń bọ̀ yìí, ó ní pé they will take the place of the churches. People will not, they will lose interest of going to the church. They will go to them for solution. Huh? They will go to them for solution. Why? Iṣẹ́ tí a ti parí nínú òkùnkùn ni pé ẹja scatter wọn kí èèmọ̀ wọn má ṣe ṣọ̀kan mọ́, ẹja dà wọ́n lédè rú kí èdè wọn má yẹra wọn mọ́. Lẹ́yìn náà, àwọn àgùntàn yé kí ni o, wọ́n á sì túká. Nígbà tí wọ́n bá dẹ̀ túká tán, wọ́n á lè ṣe kí ni, wọ́n á lè bọ́ sọ́wọ́ àwọn tí a fẹ́ kán bọ́ sí. We are in the last moment of the end time. I'm an end time minister. We are in the last moment of the end time. Ogun gidi ti dé o. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ dìde, ẹ gbàdúrà o. Kẹ́ ẹ dẹ̀ change pé, kẹ́ ẹ change pé gbogbo wa yamayama tẹ̀ ń ṣe yìí. Mo lè wàásù jù ẹ lọ, fi ilẹ̀. Ó lè wàásù jù mí lọ náà ní ẹ fi ilẹ̀, máa ṣe tiẹ̀. Ẹ yé búra yín mọ́. Stay focused on your assignment. Lọ́dún January till date, how many souls have you won to Christ? Ìsọjí tó ló ṣe ń ṣọ̀ṣì ẹ, èyí tó ló ṣe ń pápá ìsọjí, how many souls ló wà genuinely saved? Àbí wọ́n kàn wá wòran? The Bible says, "Remove not the ancient landmark. Remove not the ancient landmark." Ẹ já padà sí àlà ìgbàanì. Ohun tó Olúwa rán mi sí àwọn aránṣẹ́ Ọlọ́run nìyẹn. Ń gbé ká yí padà. I saw them, there are very many. Ó lè n tí mo sọ lè má yé ọ, ó lè má criticize mi, mi ò ní kó má criticize. Ẹlẹ́nu ẹlẹ́nu ló ní ẹnu à, ṣùgbọ́n tá a bá fi hàn mí, tá a bá rán mi ni màá sọ. Mo rí pé wọ́n pọ̀ gidi gan, and I see people losing interest of going to church, going to men of God, and diverting their way and going to this kind of things, idol worshiping, going to other gods, consulting for consultation. Ṣé kò sọ Ọlọ́run mọ́ ni? Báwo lọ́lọ́run ṣe fẹ́ràn nígbà tí ò bá síṣẹ̀ kan láwọn àwọn àránṣẹ́ Ọlọ́run? Báwo ni ò bá ṣe dùn tó sà kí àwọn bàbá bàbá tó jẹ́ àwọn bàbá fún wa yẹn, wọ́n pe ìpè tó ní ìrònú, wọ́n pe àpéjọpọ̀, àpéjọ ńlá fún gbogbo àwọn àránṣẹ́ Ọlọ́run ká pàdé, kájọ wá ojú Olúwa for revival. Ẹ sà, we need spiritual revival. A ò dẹ̀ mọ̀, oníkálukú máa ń roko mọ́ tiẹ̀ nìkan láì mọ̀ pé a ti ṣí àlàfo ńlá lẹ̀ fún Sátánì láti wọlé. Ìyẹn wà bẹ́ẹ̀ lápá kan. No, another thing tó Olúwa tún fi hàn mí lélẹ́yìí, mi ì fẹ́ ká fi ọ̀rọ̀ yìí ṣèbínú. Mo fẹ́ sọ̀rọ̀ yìí kí á dì í mú, ká dẹ̀ ṣiṣẹ́ lé lórí. Mi ì fẹ́ ká fọ̀rọ̀ yìí ṣèbínú rárá. Ìjọ Deeper Life, Olúwa rán mi sáwọn ìjọ kan. Number one, ìjọ Deeper Life. The message the Lord gave me to you, the Lord said, tell them they should pray against spirit of lukewarmness.
Spirit of
Lukewarmness. Ẹ̀mí kò gbóná kò tutù. Ẹ̀mí kò gbóná kò tutù. Ó ló ti wọnú, ó ló ti wà, ó ló ti wọlé, ó ló ti wà àárín wọn. Ó ní bí mo ṣe mọ̀ wọ́n kọ́ ni wọ́n ṣe wà. Ó ní wọ́n ti ń pa ìlànà dà. Ó ní sọ fún wọn kán padà sí àlà ìgbàanì. Ó ní bíbọ̀ èmi Olúwa ti dé tán o.
Ó ní bíbọ̀ èmi Olúwa ti dé tán, ní sọ fún wọn kí wọ́n ṣe àwọn àtúnṣe níbi tó kàn, kí wọ́n ṣe àwọn àtúnṣe níbi tó kàn, kí wọ́n ṣe àwọn àtúnṣe níbi tó kàn. Ìyẹn ìjọ Deeper Life. A rán mi sí ìjọ, àwọn a rán mi sáwọn ìjọ kan, màá kàn dárúkọ díẹ̀ mẹ́. Ẹ lè má like ohun tí mo sọ, ṣùgbọ́n Olúwa ló rán mi. Ìjọ Redeem, Redeem Christian Church of God, ìjọ Jésù ni o. A rán mi sí ìjọ náà. Olúwa ní sọ fún ìjọ náà pé kí wọ́n dìde kán gbàdúrà. I saw what I saw in the spirit realm. Ohun tí mo rí lélẹ̀, I saw the spirit, I saw this, báwo ni fẹ́ pè náà, I saw snake, I saw snakes on the altar. Wọ́n á bèrè pé kí lélẹ̀?
Ní Redeem náà.
Bẹ́ẹ̀ ni, kò tí mo rí nìyẹn. I saw snakes on the altar. Mi sọ pé altar Redeem o, mi sọ pé altar àwọn Redeem ní Holy Ghost camp o. Káwọn èèyàn má ṣe ọ̀rọ̀ yìí gbọ́ o. Message for the church ni mo sọ yìí. I saw snakes on the altar and I saw the name of the church. Lord, what is going on here? Only they should only tell them that they should pray. They should pray the spirit of deception out of the place. Spirit of deception. Spirit of manipulation. Only they should pray it out of that church. Spirit of deception, spirit of manipulation. They should pray it out of that church. Ọ̀rọ̀ yẹn jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí ó yẹ ọ̀rọ̀ bá, ẹni tó bá mọ̀ túmọ̀ ọ̀rọ̀, bá mọ̀ túmọ̀ ẹran. Ọ̀rọ̀ yẹn deep jù bẹ́ẹ̀ lọ. Spirit of deception. They should pray it out of that church. Spirit of manipulation. They should pray it out of that church. So that kó má bàa sí ogun Armageddon ní ọjọ́ iwájú. Ọ̀rọ̀ pọ̀ mẹ́ o. Tí máa ní ogun Armageddon, mi sọ gbogbo Armageddon tí ìwé kìíní sọ, Bíbélì sọ náà. Máa ní ogun Armageddon, kó má bàa sí ogun Armageddon lọ́jọ́ iwájú nínú ìjọ náà tí ó le gidi gan, kí ìjọ náà kó kún fàdúrà. Mi ò lè, mi ò, I can't, I will just curtail it. Kì í ṣe gbogbo nǹkan la lè sọ síta. Lórúkọ Jésù, ọkàn wa balẹ̀. Ìjọ Foursquare, this is the message the Lord gave, the Lord sent me to you. He gave me the message for you. Please pray carnality out of that church. He said I should tell the church that the church should wake up, to wake up to its form of godliness the way it used to be before. And they should pray out the spirit of carnality that is quenching the faith of people. They should pray it out of that church. Jésù á di ìjọ rẹ̀ mú. Assemblies of God, Assemblies of God. Mo rí kí nǹkan túká, mo rí ìjà, kí ìjà, ìjà, ìjà àti ìtúká ńlá níwájú ìjọ náà. Kí ìjọ yẹn kó kún fún àdúrà. Lórúkọ Jésù, a ó rí àánú gbà. And ìjọ mi bákan náà, ìjọ Christ Apostolic Church. Ìyẹn ni mo máa sọ, àwọn tó kù mi ní lè sọ kankan mọ́, torí àwọn tá a fi hàn mí ó pọ̀. Gbé báyìí, àwọn tí mo kàn lè dárúkọ lélẹ̀. Ìjọ tí ẹ pé jẹ́ ìjọ mìíràn, ìjọ Christ Apostolic Church. Ah, Jésù á di ìjọ rẹ̀ mú o.
Àmín.
Àdúrà ni mo lè sọ pé ká máa gbà. The Church of God is marching on, is marching forward. Kristi á dì wá mú. Kristi á dì wá mú. Kristi á dì wá mú. Màá sọ níbi, màá fi ọgbọ́n Ọlọ́run sọ̀rọ̀ yẹn. Màá fi ọgbọ́n Ọlọ́run sọ̀rọ̀ yẹn. Kí n tó sọ message yẹn, àkọ́kọ́ àti kọ́kọ́ fún mi message kan. Ìgbà tí èmi àti àwọn èèyàn mi a jọ wà ní orí òkè Ìdó Àjìnàrí. Ìkan náà pásọ̀ mi wà níbí. A jọ wà ní orí òkè Ìdó Àjìnàrí kí n tó sọ message eléyìí tí mo fẹ́ sọ yìí. A lọ gbàdúrà ní orí òkè Ìdó Àjìnàrí. Bí tá a ti ń gbàdúrà, mo wá sọ fún ọ, mo ní mo dẹ̀ rí nǹkan kan o. Níbi tí wọ́n gbé kinní tí wọ́n kọ CAC sí, CAC. Mo wá rí i pé CA yẹn, àárín A and C tó láṣẹ, mo kàn rí pé ibẹ̀ yẹn sán látòkè délẹ̀. Ní aṣímilójú àfúnmi ní ìran ní o.
CA.
Mi ì sọ pé physical o.
Ẹ ti ṣàlàyé dáadáa.
CAC yẹn, CAC.
CAC, ẹ̀hẹ́n.
Mo rí pé láàárín A àti C yẹn, mo rí pé ibì kan ó sán látòkè délẹ̀. Mo sọ bẹ́ẹ̀ fáwọn ọ̀ràn sọ, mo ní nǹkan báyìí báyìí dẹ̀ ni mo rí o. Ìjọ sí èmi ò ní sọ̀rọ̀ púpọ̀. Ẹ̀yin bàbá bàbá, ọmọdé ni mí, mi ò mọ nǹkan kan. Ohun tá a kàn mú mi rí, òun ni mo sọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàdúrà. Ohun tí mo sọ yẹn, ó yé ọ̀pọ̀lọpọ̀. Ká pray fún ìjọ yẹn dáadáa. Ìjọ CAC Kristi á dì mú. Ìjọ Kristi, ìjọ CAC Kristi á dì mú. And number two, agogo ọ̀run lù gidi gan Fún ìsọjí tó ń bọ̀, ó ní kí gbogbo CAC kó parapọ̀. Bó ṣe fẹ́ ṣẹlẹ̀ mi ò mọ̀ ọ́, torí ọ̀rọ̀ yẹn nísìnyí ó ọ̀dọ̀ àwọn aláṣẹ lọ̀rọ̀ yẹn wà. Kí CAC kan parapọ̀ kan dọ̀kan. Ohun tí Olúwa ń sọ nìyẹn. Ó ní kí CAC kó parapọ̀ kó dọ̀kan. Bó ṣe fẹ́ ṣẹlẹ̀ mi ò mọ̀, ṣùgbọ́n Olúwa sọ̀rọ̀, ohun tí Olúwa sọ nìyẹn. Ó ní kí CAC kó parapọ̀ kó dọ̀kan. Ká dẹ̀ gbàdúrà, ká má dẹ̀ rí wàhálà, ká má rí àwọn ìṣẹ̀lẹ̀ tí ò ní màlàáfíà dání láàrin wa. Lórúkọ Jésù Kristi, á dìjọ rẹ̀ mú.
Àmín.
Ẹ̀mí àdúrà tòótọ́ á padà sínú ìjọ náà. Ó ní sọ fún CAC pé CAC ti sọ agbára rẹ̀ nù, tí ń ṣe àdúrà, ẹ̀mí àdúrà. Ó ní ká padà sínú ẹ̀, ó ní ká padà sínú ẹ̀, ká padà. Ó ní ó ti sọ agbára rẹ̀ nù, kò tí ì ṣe ẹ̀mí àdúrà. Ó ní ká padà sínú ẹ̀, ó ní ká padà sínú ẹ̀. Mo gbàdúrà pé ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè lórúkọ Jésù kó darapọ̀ mọ́ ìjọ náà. Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín.
Àwọn ohun tí Olúwa rán mi, àwọn tí mo lè rántí sọ nìyẹn, pé a lè rántí sọ nìyẹn.
Lásìkò yìí.
Tọ́, the Lord bless you in Jesus' name.
Àmín. Tọ́ ẹ fi nínú ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ àmọ̀ràn ń jáde, ṣùgbọ́n ẹ tó fọ̀rọ̀ àmọ̀ràn káàdì ẹ̀ ní dédé àsìkò yìí fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ìjọ tí wọ́n ń tẹ́tí gbọ́ yín lásìkò yìí.
Ẹ ṣé gan, ẹ ṣé fún ìṣẹ́jú tẹ́ ẹ fún mi yẹn. Ọ̀rọ̀ kan wá sí mi lọ́kàn bí mo ṣe fẹ́ parí ẹ̀ fẹ́ ṣe sọ̀rọ̀ yẹn, ó wá sí mi lọ́kàn. Mo fẹ́ sọ ilé ìsà, ọ̀rọ̀ ìyànjú náà ni bọ̀, mo kàn fẹ́ sọ báyìí. Ìwọ èyí tó péré ní ìránṣẹ́ Ọlọ́run tí wàá máa jáde sórí fọ́nrán social media, tí wàá máa pe all pastors are scammers, tí wàá máa sọ pé all prophets they are liars, tí wàá máa gbé ara gẹ̀gẹ̀ bí pé wọ́n nìkan ni the only supreme prophet. Please, ìránṣẹ́ Ọlọ́run yẹn kó wà very careful, kó wà very very careful.
Kí lorúkọ ẹ̀?
Ah, ṣe rí, mo jẹ́ nìkan tó máa ń sọ̀rọ̀ ní òwe, tó dẹ̀ máa ń, mo jẹ́ nìkan tó máa ń sọ̀rọ̀ lówe. Ẹni yẹn kò sórí fọ́nrán tí ò ti máa ń farahàn. Ẹni yẹn kò sórí fọ́nrán báyìí tẹ́ẹ̀tì ní rí pé kẹ́ rí kíní ẹ̀ báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí gan-an láwọn issues kan lẹ̀ tó ń bá fà. Mi ò dárúkọ anybody, ṣùgbọ́n mo kàn wá sọ gẹ́gẹ́ bí ọmọdé ara mi ni. Ẹ jọ̀wọ́, àgbàlagbà ní dádì, ẹ jẹ́ ká máa mọ ọ̀rọ̀ táwọn máa sọ. All pastors are scammers, all prophets are liars, they are all deceivers, they are all that. Have you forgotten pé yín náà ara yín náà ni wọ́n? Ṣé ẹ ti gbàgbé ni? Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà ara yín náà ni wọ́n náà. Torí ẹ̀, if you are saying that, that means you are including yourself unknowingly to you. Ìmí ìgbà tẹ̀ tó máa sọ pé ẹ kí làwọn èèyàn lọ ṣe ṣọ́ọ̀ṣì gan fún? Kí làwọn lọ ṣọ́ọ̀ṣì fún? Ẹ má lọ ṣọ́ọ̀ṣì, ẹ má lọ ṣọ́ọ̀ṣì. Èrò kan kójọ yẹn, èrò kan kójọ yẹn, irọ́ ni, nǹkan kan ló wà ń bẹ́ẹ̀. Gbá kan wo kan, bó o bá lérò ní ṣọ́ọ̀ṣì yẹn, tó wá túmọ̀ sí pé àwọn tó gbogbo àwọn tó dẹ̀ wá kérò jọ, gbogbo ẹ̀ náà ni wọ́n tẹ̀ ń dì. Ó lè jẹ́ èèyàn 10 la fún wa, roko mọ́ 10 yẹn, kó o dẹ̀ roko mọ́, kó o dẹ̀ dé ọ̀run. Ó lè jẹ́ èèyàn 100 náà kó fún ẹ. Wọ́n ṣe kó lé wa lọ́wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, òun ni kó máa mọ́ kéèyàn. Bàbá kan náà ṣe bẹ́ẹ̀ ńgbà kan ló tẹ̀, má bínú pé mo tún fa ọ̀rọ̀ yẹn gùn. Bàbá kan náà ṣe bẹ́ẹ̀ ńgbà kan. Àwọn ọmọ bàbá yẹn máa ń, bàbá yẹn, àwọn fámìlì ẹ̀ máa wá sọ́dọ̀ wa. Wọ́n á rò pé wọ́n máa ń sọ fún wọn bí nǹkan ṣe ń lọ. Wọ́n ní àwọn kíní ẹ̀, àwọn young man, àwọn young prime minister ìsìn, kò sí nǹkan tí wọ́n ń dánwò, àwọn kíní kan kíní kan, àwọn èrò tẹ̀ ń rí yẹn irọ́ ni, ẹ̀ wọ́n lè pé ó tẹ̀ ń bí àbí ó ní nǹkan kan tó ń ṣe bákan àwọn kankan. Àwọn ẹni eléyìí ò ń ṣe bẹ́ẹ̀ o, ẹ bá dẹ̀ mọ̀ wọ́n bákan bákan. Ẹ mọ̀, bàbá yẹn ṣàṣọ bẹ́ẹ̀ pé àwọn nǹkan táwọn ti wà ń bẹ̀ gan láti over 40 years ago, òun dà, òun dà, kíní kan kíní kan, ẹ mọ̀, wọ́n ṣàṣọ̀rọ̀ yẹn. Ọjọ́ kan wá wà ní àti pásítọ̀ mi ká wá lọ kí wọn. Mo wá wo ibi tí wọ́n ti ń ṣe church. Gbogbo èèyàn tó wà bẹ́ẹ̀ bóyá lójú mélòó, gbogbo àwọn member everybody bóyá lójú mélòó, bóyá lójú ju 10 lọ or 15. Mo dẹ̀ fún wọn ní message tọ́lọ́run rán mi sí wọn, yé dáàdì Olúwa rán mi sí yín o. Mo sọ fún wọn, sórí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ń bá àwọn ìránṣẹ́ Ọlọ́run míì jẹ́, All because òun rí manifestation kan lọ́dọ̀ wọn, kìíní yẹn wá ṣẹlẹ̀ lórí ọtí ẹ̀, wá bèèrè pé ṣùgbọ́n tí o ti lè happen pẹ̀lú tí o ti lè happen sí ẹyẹn o, fake ni. Hello, gbogbo ẹ̀kọ́ ni fake o, gbogbo ẹ̀kọ́ ni fake o. Ó níbi tó mọ Ọlọ́run mọ, ó níbi tí mo mọ Ọlọ́run mọ, a ò jọ wà the same level. Yé fi level máa wéra wọn. Ọjọ́ orí ẹ̀kọ́ ní level. Uh-uh. Ọjọ́ orí kọ́ náà fi ń pín. Ẹ́? Gbogbo àwọn ẹbí táwọn máa ń bọ́ àwọn bàbá bàbá yẹn, mo kàn máa ń wọ pé kí ni gbogbo ṣé eléyìí ni gospel? Ṣé gospel lélẹ̀? Ẹ wàásù ìrere ọ̀tọ̀ ni, ẹ ní wàásù ìrere lábájá ṣe báyìí o. Àwọn fà ẹ̀sà olóòtú, bí ẹni pé àwọn kan dúró de pé kí ìṣẹ̀lẹ̀ ibi kan kó ṣáà máa ṣẹlẹ̀ ṣáá, kó ṣáà máa rí nǹkan kan máa gbé. Ẹ wo issue, ẹ má bínú pé mo tún lọ jálù ọ̀rọ̀ yìí, issue tó ṣẹlẹ̀ láìpẹ́ sí Christ Embassy, ṣọ́ọ̀ṣì Christ Embassy tó dé yẹn.
Tó jóná.
Inú àwọn kan ń dùn ni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run pé yes, a ti ń sọ pé yes, olóògbé ni àbí olókùnkùn ni, ẹ ti rí sign ní pé olókùnkùn ni bẹ́ẹ̀ yẹn. What is the meaning of that? What is the meaning of that? Huh? Who are you to judge another man's servant? Nǹkan tí Bible sọ nìyẹn. Bíbélì ní pé who are you to judge another man's servant? O ò ṣe fèsì tìtì ẹ, fèsì business yẹ. Yé máa bọ́ látòrí ibìkan sí ibìkan. Ṣọ́ọ̀ṣì bọ́ọ̀nù ẹ ti ẹ̀kẹ́dùn pé kìnìkan kìnìkan gbákan wo kan wo ẹ kìnìkan kò tẹ̀ sí yẹn. Ẹ lómi báyìí ní ẹlòmíì dùn ni o. A ní yes, jẹ́ n sọ fún ẹ, bí ẹ ti ẹ̀ dùn jù bẹ́ẹ̀ lọ, ṣé mẹ́mbà abẹ fẹ́ wá sọ́dọ̀ ẹ̀ ni? I don't know why we are doing this. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tàbí àwọn ìránṣẹ́ Ọlọ́run, and we are standing on the altar. Kí ló àwọn àṣọ àwọn èèyàn? We are not good examples now. Eh? Ohun tó ń wàásù wọ́gán wọ́gán fún rẹ, you are far from it. Ṣé wàásù tiẹ̀ wà ṣá? Ọ̀pọ̀lọpọ̀ storyteller lọ́pọ̀lọpọ̀ lórí altar nísìnyí. They don't have, wọn ò ní, they don't study the word of God again. Wọn ò ní word mọ́, wọn ò ní message mọ́. Torí ẹ̀, please, àdúrà wa gbà ọ́. Ọ̀rọ̀ àmọ̀ràn mi gbogbo ènìyàn ni wípé ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká padà sí ìlànà. Ẹ jẹ́ ká gbé ìfẹ́ lékè. A rí ẹlẹgbẹ́ wa tó ṣubú ni, ẹ má jẹ́ ká filẹ̀ kó ṣègbé. Ẹ jẹ́ ká èyí tá bá, at least nǹkan tá bá lè ṣe ká lè fi gbé dìde, ẹ jẹ́ ká gbé dìde. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, people are falling out of churches. Many people are not more interested in going to church again, all because of our character wa dẹ̀ ni. Jésù á ràn wá lọ́wọ́ o. Ìjọ Ọlọ́run á dúró, ìjọ Kristi, mo gbàdúrà pé kò ní túká o.
Àmín.
Ìfẹ́ òótọ́ á padà sáàrin wa o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Prophet T.O. Abraham. God bless you.
Ẹ pe nọ́mbà yín.
Ẹ nọ́mbà mi Nọ́mbà mi 08188182135, 08188182135.
Láwọn tó ń béèrè ẹ̀.
And tó bá pè yẹn tí ò bá lọ, pé nọ́mbà kejì, 09037718848. God bless you.
Tó kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Comment section, ẹ jẹ́ àtúnmọ̀ èrò tiyín, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì kó lọ káàkiri jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ má gbàgbé lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy, ó ṣe pàtàkì ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀, ẹ rẹ́rìn àrín tàkìtì. Bákan náà, á tún kẹ́kọ̀ọ́ níbẹ̀ pẹ̀lú nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà. Ẹ bá wa parí òwe eléyìí tá à ń ṣe lórí ẹ̀. Ẹ máa wò ó kẹ́ ẹ sì máa share ẹ̀ lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù tí aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 0803472 0409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.